Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí. Ẹ kú dédé àsìkò yìí. Orí ìkànnì Face TV Africa òun ni a wà yìí. Ikú bàbá yèyé, aláṣẹ kejì òrìṣà, Ọba Adéyẹmí Lámìdí, ó gbéṣẹ̀ láti lọ bá àwọn baba ńlá bàbá wọn. Ọ̀pọ̀ èèyàn ló ti ń dá gọ̀ọ̀rọ̀ lọ sí ààfin Aláàfin Ọ̀yọ́. Ó ṣe kàyéfì fún gbogbo àwọn ènìyàn wípé Ọba Adéyẹmí Lámìdí, wípé bàbá lè gbẹ́mìí mì báyìí, torí wípé bàbá ta kébékébé, ó sì ta pọ́npọ́n. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń dàrò òun lẹ́rí bí ọ̀pọ̀ èèyàn ṣe wà ní palace, ààfin Aláàfin of Ọ̀yọ́. Gbogbo àwọn èèyàn lóríṣiríṣi, ọmọdé, àgbàlagbà, onílé, àlejò ló ti ń pẹ́sẹ̀, ló ti ń gbárùkù láti mọ̀ bóyá lóòótọ́ ni Ọba Adéyẹmí Lámìdí gbẹ́sẹ̀. Ọ̀pọ̀ èèyàn ló ti ń rí lárídájú wípé Ọba Adéyẹmí Lámìdí ó ti gbẹ́sẹ̀ báyìí. Àwa fi ń rọ gbogbo wa wípé ẹ jẹ́ ká sinmẹ̀dọ̀, torí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan kan ló máa ṣẹlẹ̀ bíi àwọn ètùtù àbí àwọn nǹkan kan ló máa ṣe fún baba, torí wípé ọba tó jẹ́ gbòógì nílẹ̀ Yorùbá ni, ọba aláyé tó jọba lọ ni, ọba àwọn ọba ni. Bẹ́ẹ̀ ni òun ni Aláàfin of Ọ̀yọ́, Ọba Adéyẹmí Lámìdí. Kí Ọlọ́run ọba alààyè kó dáríjì baba. Òun lẹ́rí tí wọ́n ń fi ọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú àwọn kan ní ààfin Aláàfin of Ọ̀yọ́. Ẹ gbọ́ díẹ̀.
Orúkọ yín kíkún àti pé àdúgbò wo ni a wà báyìí?
Orúkọ tèmi ni Balógun Taofeed, ọmọ Balógun lọ́yọ̀ọ́ bíbá náà ni mí.
Báwo ni ẹ ti gbọ́ nípa ikú kábíyèsí?
Nígbà tá a gbọ́ nípa ikú kábíyèsí, ó jọ everybody lójú, torí pé a máa ń gbọ́ táwọn èèyàn máa ń sọ pé kò sí kábíyèsí ò lè kú, ìdá kún ó dà pátá àbí di omi dàbí di kankan kánú ààfin tí wọ́n máa máa bọ tá a lérò nìyẹn. But later tí a padà gbọ́ ikú wọn ní àfẹ̀júmọ́ yìí, ó jọ everybody lójú pé a fi mọ̀ pé kò sẹ́ni tí ò ní kú.
Àwọn tó wà ní àwọn àfojúsùn yìí sì ti kábíyèsí gbèsè?
Kò sí nǹkan kan tó wà ń bẹ̀ ju pé tó pé ọba bá kú, ọba náà ní kú. Àwọn tó bá ń ṣàmójútó ipò lọ́ba ìkún ọba yẹn ni tí yóò dáa síbẹ̀, tí wọn ò ní máa já nǹkan ní nǹkan gbà, táwọn kan ò ní máa lágbára kágbára nínú ìlú, tí ìlú ó fi tùbà, tí ó fi fùṣẹ́, tí ìlú ó fi ní promotion ju bá a ṣe wà tẹ́lẹ̀ lọ.
Orúkọ yín lẹ́ẹ̀kan sí.
Balógun Taofeed lórúkọ mi.
Yansiu anihuma libasahuma linuriyahuma sawatihima innahu yarakum huwa wa qabiluhu min haythu la tarawnahum inna ja'alna shayatina awliya lilladhina la yu'minun. Sadaqallahu maulana al-azim.
Allahu Jalla.
Rántí pé èṣù kì í ṣọ̀rẹ́ wá. Ọ̀tá bàbá ẹni, ọ̀tá ẹni ní. Ọ̀tá màmá ẹni, ọ̀tá ẹni ní. Ó ti kó bá Ádámọ̀ tẹ́ bá rántí. Ọmọ tí ó bá tàn abárọ̀bá. Àròbá sì ni bàbá tàn. Ìṣubú ojú kan fọ́jọ̀gbọ́n. Tó bá ti pẹ́ méjì ó dẹ̀gọ̀. Kálí rálùjọ́nà padà sí máa ṣe fèṣù láàyè lọ́dọ̀ ẹ̀. Máa ṣe fèṣù láàyè
lọ́dọ̀ ẹ̀.
Mùmíní, múmínà tù, ẹ má ṣe gbàgbé pọ́nrún nílé. Àkọ́wá nájà ní ayé mà ní. Bẹ́ẹ̀dá fẹ́, bẹ́ẹ̀dá bá sì kọ̀ kó kan lọ́hùn mi o. Lọ́jọ́ kan la ó fàyè lẹ̀ lọ bọ́ lọ́hùn.
Mùmíní, múmínàtù, ẹ má ṣe gbàgbé pọ́run ilé. Akọ̀wá nájà ní ayé mà ní. Bẹ́ẹ̀dá fẹ́, bẹ́ẹ̀dá bá sì kọ̀ kó kan lọ́hùn mi. Lọ́jọ́ kan la ó fàyè lẹ̀ lọ bọ́ lọ́hùn.
Wọ́n pàṣẹ kábíyèsí wa rẹ o. Tó.
Orúkọ yín, inú ọjà wo la wà yìí?
Sábó la wà.
Báwo ni ìròyìn ṣe kàn?
Yín láàárọ̀ yìí pé kábíyèsí wájà.
Ìgbà tá a dé ọjà náà la gbọ́ pé kábíyèsí wa kú. Kọ́lọ́run bá wa foríjì wọ́n o, kó pàṣìṣe wọn rẹ́ o, kó má jẹ́lu Ọ̀yọ́ bàjẹ́ o. Lẹ́yìn ikú bàbá, kó máa dáa, kó máa dáa, kó máa dáa, kó máa dáa. Kọ́lọ́run ó foríjì bàbá o.
Níbo gangan la wà yìí nínú ọjà?
Ọjà Sábó la wà yìí, nísọ ẹran ìṣó la wà yìí, ìṣó eléwúrẹ́, ìṣó omi aládìẹ, ńbẹ̀ la wà yìí. Wọ́n já wa náà kan jùlọ bá wọn lọ́wọ́.
Ẹ màmá, ọjà wo la wà yìí?
Ní Sábò ní ìlú Eléwúrẹ́.
Ẹ gbàtí ròyìn kan láàárọ̀ yìí pé kábíyèsí wájà, báwo ni?
Àyà ṣàdúrà ní pọ́lọ́hún ó forí jì wọ́n, ẹ̀mí wọn dá.
Irú èèyàn wo gangan ni kábíyèsí gangan tí
Ẹ̀mí wọn dùn fún wa. Bàbá wa ni olólórí wa ni ikú bàbá yèyé, olólórí wa lọ́yọ̀ọ́, olólórí wa o. Bàbá dáadáa ni o, bàbá dáadáa bàbá wa o. Ọlọ́run ọba ní kẹ́ wọn, yọ gẹ̀ wọ́n o. Ọjọ́ tí a ló sùn mọ́ wájú o.
Kábíyèsí o.
Kábíyèsí o. Kábíyèsí o.
Mùmíní Mùmínàtù, ẹ má ṣe gbàgbé pọ́nrún nílé akọ̀wá nájà nílé ayé máa ní. Bẹ́ẹ̀dá fẹ́ bẹ́ẹ̀dá bá sì kọ̀ kó kan lọ́hùn mi o. Lọ́jọ́ kan la ó fààyè lẹ̀ lọ bọ́lọ́hùn. Tó bá ṣe pé o, ọmọ Ádámọ̀ akíkú láyé àbábá ànábì mú ọmọ ọmọ Àmínà ọ̀kẹ́ mẹ́fà lẹ́gbàjì lòjíṣẹ́ tó wá. Àwa ò bá kan nínú ẹ̀, gbogbo wọn ti lọ. Wàláì bẹ́ẹ̀ ni, kò kan lọ́wọ́n bá. Mẹ́rin ni wọ́n, aṣáájú ẹ̀sìn tí a ń tẹ̀lé o. Málìkì, Ṣáfì, Yánbàlì bó wọ́n wà lónìí tóun ti mọ́. Abu Hanifa tó fi tẹ́sí ṣe o, ikú pa wọ́n, wọ́n padà jẹ́ pé Ọlọ́run ni. Ọ̀run nílé gbogbo wa, kò kan lọ́wọ́n bá. Bó ṣe wà nìyẹn látẹ̀tì kọ́ ṣe
Kíkú
Kíkú ọ̀pá.
ẹ dákọ yín. Ẹ dárúkọ yín àti pé bó la wà yìí.
Sábó la wà.
Orúkọ yín.
Èmi ni mo síbi àtún nǹkan sí.
Gbàtẹ́ gbọ́ nípa pé bàbá gbéṣẹ̀ láàárọ̀ yìí,
Akẹ́dùn ọkàn tọrọ bà gbogbo wa lọ́kàn jẹ́, ọba gbogbo wa lọ́kàn jẹ́, torí pé ikú kò ṣeé fi yọ̀yàn, gbogbo wa la lọ sóyè yín, kò sẹ́ni tí ó dùn mọ́ bó ṣe rí nù.
kí wàá ní àfojúsọ́nà yín nísìnyí báyìí tí bàbá ti gbéṣẹ̀?
Tó Ọlọ́run ló wá mọ bí ibi tí ọba ní tòká, Ọlọ́run ni ó tọ́ wa sọ́nà, kọ́lọ́run ó tọ́ wa sọ́nà ni.
Orúkọ yín lẹ́ẹ̀kan sí àti pé ọjà wo la wà yìí.
Ọjà Sábó la wà yìí, èmi ni mọ́sídìí àtúnkan sí.
Òun lẹ ti ń gbọ́ lọ́kọ̀ọ̀kan èjèèjì.
bẹ́ẹ̀ ni yóò máa rí àfáyé. Tajul Mumini Tajul Adabi ìdásọ́lá tí àfà àgbà nínú onísúfì. Bàbá wa Yusufu Làgbàjì wọ́n fàyè lẹ̀ lọ.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.